أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم، والصلاة والسلام على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق، ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم، وعلى آله حق قدره ومقداره العظيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم. Adúpẹ́ fún Ọlọ́run Ọba, fi ìfànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Adúpẹ́ pé Ọlọ́run Ọba fún wa ní àwọn àgbẹ̀ tá à ń ti ń gbà bọ̀, á fún wa gbà di ibi tá a gbà dé, débi kó fi dé àárín ìyókù. Ọlọ́run wọ́n sáà fún wa lẹ́mìí ẹ̀mí gígùn àtàláfíà ara tí a ó fi parí rẹ̀. Láti pé kí a má dènà pẹnu lórí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ìlú. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa, àwọn àbúrò wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin àwọn akẹgbẹ́ wa, gẹ́gẹ́ bá ti ṣe mọ̀ pé tó bá jẹ́ pé àwọn tó bá follow mi dáadáa rí pé mo ti mọ̀ sọ kíní kan sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo ọ̀rọ̀ tó ti ń ṣẹlẹ̀ nílẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ yìí, ó ju agbára Ògbómọ̀ṣọ́ gan fúnra ara rẹ̀ lọ. Plans tó wà nílẹ̀ ju agbára ti ìlú Ògbómọ̀ṣọ́ lọ. Nígbà tí a fi bẹ̀rẹ̀, à ń wò níwò ọ̀rọ̀ ìmáàmù pẹ̀lú ilé Ayílára ni ọ̀rọ̀ yẹn ti ń kọjá bẹ́ẹ̀ báyìí. Èyí tí kò bá kọjá bẹ́ẹ̀, mo béèrè lọ́wọ́ gbogbo wa tipẹ́tipẹ́ pé kí ni nǹkan tí wọ́n ń fi Ògbómọ̀ṣọ́ rọ. A dẹ̀ tí rẹ́ nìkan kan tó ti fún wa lésì pé nǹkan tá ń fi Ògbómọ̀ṣọ́ rọ nìyí. Kànràn bẹ́ẹ̀, nǹkan tí wọ́n ń ṣe ni pé láti pé kán gbógun tiwa pé à ń béèrè, ṣé bíbéèrè ni à ń béèrè fún. Ẹ rí i pé mo sọ kíní kan níjó ni, kì í ṣe pé mo ṣi ọ̀rọ̀ yẹn sọ, kì í ṣe pé mo ṣi ìbéèrè béèrè. Nígbà tí mo sọ wípé kí ni nǹkan tá a gbé Ta lọ́lọ́run fún náà, kí ni nǹkan tá à ń fọlọ́pàá gbé fún? Kí pé bá mo ń wá mo support kó búyàn kó ṣe kíní kó ẹni tó bú ni ò bá deal pẹ̀lú rẹ̀ directly, tí kìí ṣe criminal case at all at all, ṣe pé purely civil case ni fún defamation of character. Tí ò bá wá rówó yẹn san, gbogbo nǹkan tó bá fẹ́ fà pẹ̀lú rẹ̀, wọ́n lè máa fà pẹ̀lú rẹ̀ nígbà náà. But ẹ jẹ́ kó wá lọ rí èèwọ̀ ńgbà náà pé gbogbo wa wá sáré ńgbà náà pé ẹ ó bú mùsùlùmí ni, ó bọ́ lọ́ ni, ó bọ́ lọ́ ni, ó bọ́ lọ́ ni. Ṣé Ọlọ́run bá ran yín níṣẹ́ pé kẹ́ lọ rí gbèjà wọn? But the question tó wà níbẹ̀ tá à ń béèrè níbí yìí ni pé nígbà ayé ànẹ́bí, nígbà ayé ká tó bí ànẹ́bí wa Muhammad sallallahu alayhi wa sallam, Ọlọ́run Ọba ló fún ànẹ́bí ní ìró nípa àwọn kìfèrí tán fẹ́ wá wó Kàábà ọdún erin. Ẹni tí ó pé kìí sí pé wọ́n gbé ẹ̀sìn fún gan wípé ẹ̀sìn nìyí, wípé wá lọ mọ̀lẹ́mọ́ sí lọ́hùn, bó ṣe gbàwẹ̀ ní, bó ṣe yọ zàká ní, bó ṣe kíní, bó ṣe kíní. Nígbà tán ṣe tán tán fẹ́ wá gbógun bá wọn ní Kàábà, kí ni nǹkan tó sọ? Kàábà ilé Ọlọ́run ni. Tó bá jẹ́ pé Ọlọ́run ló bá ní nǹkan rẹ̀, òun ló mọ bí ó ṣe defend nǹkan ara rẹ̀. So nídìí èyí, òun ò rán ẹnì kankan. Ẹ̀yin èèyàn, ẹ kúrò ń bẹ̀. Ọlọ́run sì defend Kàábà rẹ̀. Ọlọ́run bó ṣe kíni, ó defend ilé rẹ̀. Ibo la tí ìṣiṣẹ́ ara tiwa gan dé tá a fi sọ pé àwa wá jókòó bí kan, àwa sọ pé àwa ń sọ̀rọ̀ pé àwa ń gbìjà Ọlọ́run Ọba? Ibi tí mò ń lọ kọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, eré nǹkan tá à ń sá, a ò jẹ́wọ́ fún ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń tẹ̀lé wa ni. A ti fi òṣèlú bojú. Mo máa fẹ́ yànnàná kinní kan fún yín pé ẹ tẹ́tí lóko gbẹ̀lẹ̀jẹ́, kẹ́ ẹ lajú sílẹ̀, kẹ́ ẹ máa wòran. Ẹ ó padà rí wípé nǹkan tí ìmáàmù Ọ̀fà wá ṣe ní Ògbómọ̀ṣọ́, wọ́n regret ẹ̀, ṣùgbọ́n wọn ò tó bẹ́ẹ̀ láti jáde sọ fáyé wípé àwọn regret ẹ̀, torí pé ó ti lọ́wọ́ kan òṣèlú nínú. Àwọn kan ti hijack ẹ̀, àwọn godfathers, àwọn mo gbọ́dọ̀, mo tó, mo tó, mo gbọ́dọ̀ dà, àwa la sọ lágbájá dà báyìí, àwa la gbọ́dọ̀ mọ control báyìí, àwa la gbọ́dọ̀ mọ control báyìí, tí wọ́n ń sáré gbogbo ọ̀nà ibi tí wọ́n sì ti ń sáré náà ti ń jábọ́. Mi ò mọ irú ìmánì wo lẹ̀dá fi ní tí ó fi lọ sírú Kaaba. Mo ń wí gẹ́gẹ́ bí mùsùlùmí ni o. Tí ẹ̀dá ó fi sáré lọ sírú Kaaba, tí ó sọ pé òun lọ rí bẹ Ọlọ́run Ọba lórí nǹkan tí ń dùn àbí tí ń dà á láàmú, tí ó wà tún délé tán, tí ó wà tún wá mọ wá àáfàá kan pé mo fẹ́ kẹ́ ẹ bá mi ṣàdúrà lórí nǹkan báyìí tí ń dà mí láàmú. Kaaba ló lọ o, Àbí ó bá mi yín, ó lọ sí Kaaba, kéèyàn ó lọ sí Kaaba kó lọ ṣiṣẹ́ hajj, àbí èyí tó ń jà lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, tó ń lọ rìnrìn lọ́wọ́ ní ìsìn ni pé èèyàn lọ sí umura, ó lòun lọ rí ṣe umura, ó lọ bọ́ lọ́wọ́ bá sọ̀rọ̀, ó wá dé láti umura, ó wá rí i pé umura òun lọ́dọ̀ tiẹ̀ fúnra ara rẹ̀ gan-an, òun náà mọ̀ nígbà tó ní pé oníṣẹ́ ẹbí ni, òun náà ti mọ̀ pé umura òun ò já sí gbígbà. Ó wá tó ṣẹ̀ṣẹ̀ tó wá ń sáré wá àáfàá káàkiri lórí bùkátà rẹ̀ tó gbé lọ sí umura, láti pé bóyá àáfàá kan ní ọ̀bẹ òun bẹ lọ́hùn, àbí ní ó lo ọgbọ́n rẹ̀, àbí ní ó lo agbára rẹ̀ láti gbé nǹkan kan tóun ń lé káàkiri láti gbé lé òun lọ́wọ́. A jẹ́ pé òun gan fúnra ara rẹ̀ ti mọ̀ fúnra ara rẹ̀ pé umura tóun ṣe ò já àtẹ́wọ́gbà. Tí umura rẹ̀ bá já àtẹ́wọ́gbà ní yóò padà sínú ilé ní ọ̀lọ́rí mọ́ sùn pé ibi tí Ọlọ́run bá yanjú ọ̀rọ̀ òun sí. Sàdákítà òun gbà fọlọ́run ọba. Àmọ́ wọn ò lè gbà bẹ́ẹ̀. Ìtumọ̀ ni wípé question kan ṣoṣo tí Zubairu Muhammed Taofeek ń bi wọ́n léèrè ni pé kí lẹ̀ ń fi Ògbómọ̀ṣọ́ rọ̀? 2027 ló ti súnmọ́ wa yìí, ó ti sún métílé dáadáa, ó ti súnmọ́ wa gidi gan. Tọ́lọ́run bá ní ká wà lẹ́lẹ́mìí, kọ́lọ́run bá kó jẹ́ kẹ́mi wa kó gùn jù bẹ́ẹ̀ lọ. Àwọn tán tí ń di káàmpù ń di káàmpù, tán fọ́ láti bí tán fọ́ síbi tán ṣe bí tán ṣe bí, kálukú ń wá ọmọ lẹ́yìn tí ó lò, àti tọ́ọ̀gì o, àtàfà tí ò ní mọ̀ o, àtònígbéraga o, àtẹni tó jámọ́ nǹkan kan o. Òṣèlú ò ní kò ní kò tẹ̀ kọ́mọ rí jọ náà nínú àwọn tí wọ́n bá tẹ̀lé wọn. Àwọn tó já síwájú lè mọ jẹ́ ní eré o, torí pé àwọn ni wọ́n fáwọn kéékèèké tẹ̀yìn wọn ni wọ́n fún wọn, but àwọn tí wọ́n tẹ̀lé wọn nínú 100 kan, ẹ ó làágùn báyìí kẹ́ tó bá 10 tó lè dá inú ara rẹ̀ rò. Yes, tó lè dánú ara rẹ̀ rò ni. Èèyàn ṣe wà níbi at this my age, irú age tèmi yìí nìsín, kọ́ mọ kú lọ lórí ọ̀rọ̀ kánsẹ́lọ̀, pé kánsẹ́lọ̀ kan tí ẹ bá ṣe pé òun náà bá fà sílẹ̀, àwọn ò ní faramọ́, tó ọmọ tiẹ̀ gan fúnra rẹ̀ sì ń gbé certificate kálẹ̀ káàkiri, tí ń wáṣẹ́ kálẹ̀ káàkiri. Bàbá wà níbi agbo òṣèlú tí ń sáré pé kánsẹ́lọ̀ kan wọn gbọ́dọ̀ mọ́ dìbò fún. Ẹ wo mentality wa, ẹ wo ìròrí wa, ẹ wo ibi tí ìròrí wa tó ń bọ́ sí. A ò padà ro wípọ̀ tẹ̀ dé tó lè dé stage kan tó yẹ pàṣẹ pé ká tẹ̀ sá fún òṣèlú yìí ní ṣíṣe, torí pé irọ́ ló pọ̀ nídìí ẹ̀. Mo bá àgbàlagbà lọ́ọ̀yà kan pàdé, tá a jọ jókòó pẹ̀lú rẹ̀, tá a jọ ń sọ̀rọ̀. Ó dẹ̀ ń sọ fún wa pé, àáfà, mo fẹ́ kẹ́ ẹ bá mi bẹ Ọlọ́run ọba, iṣẹ́ méjì yìí, mo fẹ́ kí Ọlọ́run ọba kó ṣínà gidi fún mi, kọ́lọ́run ọba kó má jẹ́ kí n ṣẹ́ mọ́, kọ́lọ́run tó gbẹ̀mí mi, torí àti jábọ̀ rẹ̀ níwájú Ọlọ́run iṣẹ́ ńlá ni. Ó ní alákọ̀ọ́kọ́, iṣẹ́ lọ́ọ̀yà tó ń ṣe. Ó ní ẹlẹ́ẹ̀kejì ń lò ṣèlú, torí ń gbọ́dọ̀ ṣe nǹkan tó ń fi ṣe nǹkan tó ń fi padà lábọ̀ gidi, àbọ̀ rẹ̀ níwájú Ọlọ́run ọba. Bí bàbá yẹn ṣe tọrọ níjọ́ náà, èmi náà tún bá wọn tọrọ pé Ọlọ́run ọba yóò ṣe bẹ́ẹ̀ fún wọn, torí àwọn náà máa níyàn wọn. Tó bá jẹ́ pé wọ́n sọ torí ojú ayé ni, Ọlọ́run bá wa sọ di tòótọ́ fún wọn, torí pé a ti bá nǹkan méjì pàdé láàrin nǹkan méjì mu. Torí jọ pé ẹni tó bá níròrí, tó bá lè ro Ọlọ́run dáadáa nítòótọ́, kò ní gbàdúrà pé kọ́lọ́run pa òun sídìí rẹ̀. Nígbà tí pé 80% of our philosophers, tẹ́ bá ka ìwé philosophers, the first thing when they are teaching you anything they want to teach you, tẹ́ bá fẹ́ kàwé wọn, the first thing nínú nǹkan tó ń kọ́kọ́ kọ́ yín jù náà kọ́kọ́ sọ fún yín ni pé don't make a friend with a politician and don't trust a lawyer. Nǹkan philosophers ẹ̀ máa wí nìyẹn, torí pé kí ni wọ́n wí pé they argue blindfoldedly, not blindly, blindfoldedly ni wọ́n máa argue that they are more or less Liars. They will see the truth and they will still be dragging it. And if care is not taken, ẹni tó wà lórí òdodo, wọ́n padà fi rọ́ fi wó tí ó fi commit ara ẹ̀ ní nǹkan tí kò yẹ kó sọ. Bí ọ̀rọ̀ kan tí bàbá Sabut Dansoro sọ, èmi ni lásán ó lè mú kágbẹ̀mí èèyàn. Wọ́n ń béèrè nǹkan lọ́wọ́, tẹ́tí rẹ̀ lẹ́kọ̀ọ́ sọ pé kí lẹ wí, tó o bá gbọ́ wípé kí lẹ wí. Wọ́n á níta lọ pa ẹni tó wà lẹ́nu ọ̀nà, ó ní èmi ni. Wọ́n á sáré jáde bọ̀ pọ̀ fẹ́ lọ rí pàdé àwọn tó ń bẹ sọ̀rọ̀ níta. Ọwọ́ adé tẹ wọ́n á tẹ òkú síwájú ilé yín. Ẹ gbà mí o, kí leléyìí? Kí ló kí ni kí ni gbogbo èèyàn kí lẹ wí gbẹ́gbà tá a pè kí ló wí? A níta lọ pa ẹni tó wà nílẹ̀, ó lé mi ni. Àti lè máa ṣàlàyé fún wọn pé mi ò gbọ́ dáadáa, kẹ́ ẹ lè bá gbóhùn mi ni pé mo wà nínú ilé, mò ń dá yín lóhùn. Ilé mi ni tí mo wí, èmi ni lè gbẹ̀mí èèyàn, ó lè kóyàn sí nǹkan tí èèyàn mọ̀ kípa èmi ni. Bẹ́ẹ̀ náà ló ṣe lórí pé tí àáfàá bá jókòó tí ń bá ń ṣe wáàsí, tí ń bá ń fi ara rẹ̀ hàn ayé pé káyé ọmọ wò òun, òun lòún tó báyìí, òun lòún jù báyìí lọ. Irú èyí tí ń ṣe tó ṣẹlẹ̀ sí Ìmáàmù Ọ̀fà. Ìmáàmù Ọ̀fà ti ń gbogbo tí Ìmáàmù Ọ̀fà bá ti ń lọ, mo ti tún àwọn videos mi wò, gbogbo fídíò Ìmáàmù Ọ̀fà máa polówó ara rẹ̀ ní ẹni tó mọ́, ní ẹni tó ní ipò, ní ẹni tó ní agbára, ní ẹni tó yẹ pé àjọṣepọ̀ òun pẹ̀lú Ọlọ́run ó tight ju tẹ ẹni àáfàá lọ, ìmọ̀ tọ́lọ́run bá fi mọ̀ òun ju tàwọn ẹlòmíì lọ. Yes. So the mind of dictatorship yẹn ń bẹ lára ẹ̀. That is why tó jẹ́ pé àwọn tí ń bá ṣe ló fi rọ̀ lọ́rùn láti lè bá wọn ṣe, torí pé òun gun òjò lóòótọ́ débi pé yóò fi lè sọ òdodo ọ̀rọ̀ fún wọn. Yà á mo sòótọ́ ọ̀rọ̀ fún yín, tẹ́ bá gbọ́ ni kẹ́ gbọ́, tẹ́ bá sì gbọ́ mo yẹ́yìn padà ń tèmi. Èmi ti sọ tí ń jẹ́ òdodo ọ̀rọ̀ fún yín, mo ti mójú kúrò. Ọlọ́run bá mi mò ń dù. But for the fact wípé òun náà wà náà tó mọ fine tune irọ́, kò sọgbọ́n tẹ́lẹ̀ dá tó bẹ̀rẹ̀ sí mọ́ sí náà nìyẹn láti mọ defend irọ́. Wọ́n wá gbàgbé wípé tí èèyàn bá pa irọ́ ẹyọ kan, yóò máa lé ẹgbẹ̀rún láti fi tún ẹyọ kan ṣe tí kò lè ṣe ṣe mọ́. Bí irú ìtọ́ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ nísìnyí, tán dé tán wá yẹ̀yẹ́ gbogbo àwọn olówó ìlú Ògbómọ̀ṣọ́ pátá, tí mọ́ àwọn tán sọ pé beneficiaries wọn, benefactors wọn, àwọn tán ń gbà lọ́wọ́ wọn. Ibẹ̀ nìkan kọ́ ni mò ń lọ. Gẹ́gẹ́ bí ìkìlọ̀ tí mo ti kọ́kọ́ ṣe fún Ìmáàmù Ọ̀fà tí wọ́n kọ̀ tí wọ́n tẹ̀lé, wọ́n sì lè sọ pé àwọn ò rí ni, mi ò lè blame wọn tí wọ́n bá rí. Àmọ́ ibi tán bá fi ní sọ, nǹkan fi sọ ni lèèyàn sọ. Wọ́n ní ẹ wá sÓgbómọ̀ṣọ́, ẹ wá bá wa ṣe wáàsí lórí iftar láti mọ fáwọn èèyàn ní ìṣínú, irú orí ńláńlá tó wà ńbẹ̀ láti fi encourage àwọn èèyàn láti ṣe irú rẹ̀. A ò rí irú rẹ̀ kó wọ́pọ̀ l'Ógbómọ̀ṣọ́. Ládùúgbò ibi tí mo wà, ojú sì fẹ́ lè mọ gbà mí tì. Ẹ wò pé kí ni gbogbo ohun tí àwọn èèyàn tán fi ń ṣínu ní ọ̀dọ̀ wa, ní Central Mosque ọ̀dọ̀ wa, gbogbo ohun tí wọ́n fi ń ṣínu, 85% rẹ̀ àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n ń donate ẹ̀ kalẹ̀. Ẹ dákun, ẹ bá fún wọn ní búrẹ́dì, ẹ dákun, ẹ bá gbé mineral yìí fún wọn, ẹ dákun, take away rice tá fún wọn yẹn láwọn gbogbo àwọn estate yẹn tí wọ́n ń rọ wá tán mọ value sàrà ṣíṣe. Ṣé wàá fẹ́ sọ fún wọn pé kán mọ̀ jẹ? Ẹ sọ fún wọn pé kán mọ̀ jẹ. Èyí tẹ́ bá gbé kalẹ̀ fún wọn tí mùsùlùmí ní tiẹ̀ tán pàdé tí wọ́n lè release ẹ̀ nínú wọn ní kẹ́ wá sọ̀rọ̀ lé lórí iftar. Ẹ débẹ̀, ẹ gbé topic míì, ẹni tẹ́yìn múra láti fẹ́ ṣe nu. Àwọn tó wá sọ wípé ẹ kíyàn, ẹ kíyàn, bẹ́ẹ̀ bá tiẹ̀ kíyàn sẹ́nìkan fẹ́ mú yín ni ẹni tẹ́yìn fẹ́ ṣe nu lójú àwọn tó fún yín lówó iṣẹ́. Ẹ ti jìpá wọn o, wàláì tàláì, ẹ jìpá wọn lójú ọ̀nà ṣẹ̀ríà, wàláì tàláì, ẹ ti lu òfin. Tẹ́ pé ṣẹ̀ríà tẹ ní ká máa gbé káàkiri ní ká máa ṣe káàkiri ní ìsinmi báyìí kẹsẹ̀ ihun tí ṣẹ̀ríà bá máa ṣe fún yàn lórí ẹ̀kọ́ yẹ kí ìdájọ́ ṣẹ̀ríà kó lọ lórí yín, torí ẹ ti yẹ àdéhùn ibi tẹ́jọ́ sọ̀rọ̀ sí wọn bá yín bẹ̀. Bẹ́ẹ̀ ni Tí wọ́n bá tẹ bá sọ fún wọn pé irú wà tẹ́fẹ́ wò, tẹ bá débẹ̀, mọ́ bínú, màá kí àwọn èèyàn mi ní ìṣẹ́jú 2. Gbogbo àwọn tó jókòó mẹ́ ò ní jókòó pẹ̀lú yín. Wọn ò ní jókòó. Ẹ yà ní wá ni, ẹ ò yà ní wá ni. Ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká lọ wà very very careful. Ẹ mọ watch wáàsí tọ́pọ̀lọpọ̀ nu wọn bá mọ ṣe nísìn. Àwọn kan tí ń gbógun lábẹ́nú, wọn tó lábẹ́nú against ìjọba tó wà lóde. Yóò lọ ni kò lọ ni, yóò ṣe ni kò ṣe, kálukú ní ń wá agbára ní gbogbo ààyè ní kálukú wọn fi wá agbára. Àwọn tó ń sáré rẹ̀ nílẹ̀ Yorùbá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ fún eléyìí ní mọ́tò, ó dàbí ẹni pé àṣà ni yóò láwọn èèyàn lẹ́yìn rẹ̀, ẹ gbé fún un. Ẹ fún eléyìí ní Mẹ́kà, ó dàbí ẹni pé àṣà ni yóò léèyàn ní ló fún wá jẹ́ káwọn èèyàn ẹgbẹ̀rún kan máa fojú sára èèyàn kan sọ pé yóò ràn gbogbo àwọn ní Mẹ́kà. Gbogbo wọn wàá mọ jàjà pé nítorí kí n mọ ṣe báyìí, torí pé òde jẹ́ pé mi ni wọ́n ràn Mẹ́kà, torí pé màá lọ sí Mẹ́kà ni, torí pé màá lọ sí Mẹ́kà ni. Tẹ́ẹ̀sì fi mọ purọ́ lórí nǹkan tí kò yẹ kẹ́ mọ purọ́ lé lórí. Ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká dẹjúlẹ̀ ká wò dáadáa. A lot of things is happening. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn àlejò tí bàbá wa Mufti ìlú Ìlọrin, ẹ wo àwọn àlejò tí wọ́n gbà, àlejò ìyàlẹ́nu, ẹ rí ibi tí ó já sí. Ẹ tún wo àlejò tó lọ rí gbà ní Markaz, ẹ ó rí ibi tí ó wọ̀, ẹ ó rí ibi tí ó já sí. Àwọn èèyàn tó ń sáré pé gbogbo ọ̀nà pátápátá ìní káwọn fi gba agbára. Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí sọ̀rọ̀ wípé à ń sọ̀rọ̀ ìmáàmù ni, à ń sọ̀rọ̀ ìmáàmù ni, à ń sọ̀rọ̀ kìnnìkan ni. Gbogbo eré ni wọ́n ń sá, gbogbo ibi tí wọ́n bá lè tọwọ́ bọ̀ láti pé kágbára ó dọ́wọ́ wọn ni wọ́n ń tọwọ́ bọ̀. Wọ́n ti tọwọ́ bọ̀ títí wọ́n ti tọwọ́ bọ̀ àwọn ọlọ́pàá ìlú tẹ́ kọ́ jẹ́ ti everybody. Bàbá Mufti Diar ti gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́ọ̀bá yóò bá lọ́rẹ̀ mi, ọlọ́ọ̀bá yóò wọlé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, yóò bá lọ́rẹ̀ mi, yóò bá lọ́rẹ̀ mi. Wọ́n ń bẹnu àwọn committee tó settle tó ṣẹlẹ̀ ní Èrúwà. Àwọn kan gbé ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ lọ rí bá wọn. Kódà nínú àwọn tó gbé ọ̀rọ̀ lọ rí bá wọn, àwọn amòfin bẹ nínú àwọn tó gbé ọ̀rọ̀ lọ rí bá wọn. Nínú ọ̀rọ̀ tán gbé lọ rèé bá bàbá wa Mufti níjọ́ náà lórí pé ẹ sọ́dọ̀ kan, ẹ mú mọ́ra, àbúrò yín ni, àbúrò yín kọ́, kinní kankan kò ní í ṣe kẹrin báyìí, ẹ ṣáṣe sùúrù, ẹ ṣáṣe kinní kan. Ìkanra rú ọ̀rọ̀ ń tún kó bá ọ̀rọ̀ tọ̀tọ̀ ti tèmi gan náà ní ti dáadáa. Tán fi torí rẹ̀ tán fi seize fóònù mi, torí tán bá bọ̀ láti Èrúwà kò tẹ́ wọn lọ́rùn. Bàbá Mufti, Ọlọ́run jẹ́ kẹ́mi yín kó gùn. Nǹkan retí lọ́dọ̀ bàbá Mufti, wọn ò bá pàdé. Wọ́n ń lọ́bì, wọ́n ń lọ́kòkó fún Yunusa. Ìgbà tí ò ṣeé ṣe, ìkanra rẹ̀ náà descend ìkanra rẹ̀ sí mi lórí. Ẹ gba fóònù lọ́wọ́ ẹ̀jọ́ kó wá sì dá sínú báàgì. Àlọ́lárí nìsín àti ìrábọ̀dì sí i. Ẹni tó yẹ sọ pé we are sitting on gunpowder. Àní mo sọ fún pé tí wọ́n bá ṣe fídíò 365 ojoojúmọ́, màá mọ̀ dákọ̀ àfijọ́ tẹ bá tó pè, tó bá tó declare fún gbogbo ayé, declare fún DSS, declare fún SSS, n tó mean pẹ̀lú bẹ́ẹ̀, àti ibi tí wọ́n bá plant ẹ̀ sí, ibi tí àwọn bá plant ẹ̀ sí, àfijọ́ tó bá tó sọ jáde. Is that not news enough? Ṣé lẹ́yìn ò tó nǹkan tí ẹ̀ lè investigate ní? A gbọ́, ẹ kàn sí gbọ́ ni, kò yé yín. Ní tí ń sọ ni pé kẹ́ ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Ẹ má bá mi gbọ́rọ̀ òyìnbó yùn, sitting on gunpowder. Wọ́n wá ní wọ́n ń sọ fún wa ní pé ẹ má jẹ́ ká finá sórí òrùlé sùn. Òun kí ń wí bẹ́ẹ̀ o. Àwọn agbófinró náà tún ṣẹ̀ṣẹ̀ ń bá a tú. Àmì mi Zubairu Muhammed Taofik, mo sọ pé a fẹ́ lu mọ́sálásí lónìí 24, 25, 26. Wọ́n wá ọ̀nà tí wọ́n fi kí rọ́bọ̀ mi lọ́rùn.
Pé wọ́n ní mo fẹ́ wá, mo fẹ́ gbé terrorist wọ̀lú ni. Mo ní à ń gbé èèyàn bọ̀ látọ̀nà jíjìn tí wàá bá wa ṣe wáàsí, tí wọ́n jẹ́ ará Cairo. Ará Cairo tí mo rí fà sí, mo rí fà sí Afa Tajudeen, Imam Tajudeen, mọ́sálásí Ìbàpọ̀n. Ṣé wọn kàwé ń Cairo ni? Ṣé wọn kì í ń Cairo ni? Ṣé wọn ò ní ìwé Cairo lọ́wọ́? Ṣé wọn ò ní ìwé ìgbélùú ńbẹ̀? Ṣé wọn ò tún wá ní tiwọn tó yẹ kó tẹ ìjẹ́ tọmọ Nàìjíríà? So I bust the mind yìí ni. So tẹ bá ní mo jẹ̀bi pẹ̀lú bá mo ṣe sọ, a jẹ́ pé Hadiru náà jẹ̀bi lórí ọ̀rọ̀ Ànábì Musa. A jẹ́ pé ó jẹ̀bi náà. Lówe lówe ló fi kọ́ Musa. Even in the Bible, that is Book of Proverbs, òwe ni. Bẹ́ẹ̀ náà ló ṣe wà nínú Kùránì pé àwọn ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ pé lówe lówe ni. Ọlọ́run náà sì wá sọ pé ulul albab, àwọn onílàákàyè lòún bá wí. So gbogbo intention yín pátápátá òun ni pé ẹ ti feel wípé ọjọ́ kóòtù on the 24 ti kábíyèsí tẹ́tí torí rẹ̀ tẹ́tí lọ́ọ̀rẹ́ dáná sí mọ́sálásí, ṣe gbogbo ẹ̀ bẹ̀lẹ̀ fẹ́ lo ìbẹ̀lẹ̀ fẹ́ celebrate lẹ́ fẹ́ fi ṣe hall yín tí wọ́n fi jó jáde bí kábíyèsí lose the case. Èmi ti announce 24 tí ń ṣèjọ program títí tẹ̀yìn ti múra ni mo tún pa àwọn ará Ògbómọ̀ṣọ́ mọ̀ pé tí ń ṣẹlẹ̀ sí mi is beyond that, torí pé mo ti dákọ̀ 24, 25, 26. Ẹ̀yin wá wò pé àwọn date, àwọn days tẹ́yìn ó fi mọ celebrate nìyẹn, pé kábíyèsí ó lose. Lèmi ń sọ pé gbà náà la fẹ́ lu mọ́sálásí. Ẹ wá ń wá bí tẹ́ wá fẹ́ fi kọ́ lọ́rùn mi. Ọlọ́run mú yín. Ẹ lọ rí check immigration, tẹ́ bá rí ibi tó ń gbé tí lọ rí gba fọ́ọ̀mù fẹ́ni kankan pọ̀ fẹ́ wá sí Nàìjíríà. Ẹ lọ check immigration, kẹ lọ rí ibi tí mo bá ti pè mí gba fọ́ọ̀mù ẹnì kankan, mo bá sign ẹ̀ ẹnìkan bọ̀ wá sí Nàìjíríà. It's not there. Ẹ wọ́n wá àtàmọ́tàmọ́tà wàláì tó yẹ pé tẹ́ bá tẹ́ bá ṣe pé torí pé fóònù mi tẹ́ gbà, àṣírí gbogbo ń tèmi pẹ̀lú ìjọsìn tí lè fi jó ìyìn bá ti sọ á kàn mọ́ wo wa ni. Nígbà wọn fi gbé mi lára kọ̀kọ́, ẹ gbọ́ kí n rojọ́ nípa àwọn ọlọ́pàá tó gbé mi àbí nǹkan wọn gbé mi, wọn gbé mi. Nígbà wọn tún gbé mi lẹ́lẹ́kejì, ẹ gbọ́ kí n rojọ́ lórí wọn ni. Nígbà wọn fi kọ́kọ́ pè wá lára kọ̀kọ́ tó fi ní ká lọ rí, ẹ gbọ́ kí n ro nǹkan lórí rẹ̀ ni. But eléyìí, ẹ gbá mi lójú, gbá mi lójú, gbá mi lójú báyìí, kátà bọ̀, ẹ wá ní kí n mọ́ sunkún. Òwe náà mo tún pa. Tó bá wù yín kẹ́ sọ pé mo lẹ́ ń gbá mi lójú ni. Owó ibi tó bá wù yín kẹ́ time ẹ̀ sí. If you have not done that, pé mi ò ní right láti sọ̀rọ̀ nìyẹn. That the only way you people can do to silence me ni pé kẹ́ gba gbogbo fóònù mi, kí n má sọ̀rọ̀ mọ́. Why? Criticisms mélòó ní lọ ní gbogbo àgbáyé? Kìí ṣe Nàìjíríà, kìí ṣe Ògbómọ̀ṣọ́ nìkan, gbogbo àgbáyé. Tẹ́yìn wá fi ìfẹ́ nú tẹ́yìn ń fẹ́ tẹ́ wá fi fẹ́ force nǹkan léyìn lọ́rùn, pé even Islamically gan, Ọlọ́run ọba gan kò force ẹ̀sìn sí wa lórí. Ẹ wá ń sáré kálẹ̀ káàkiri, ẹ wá ń lo power yín anyhow. Ẹ̀yin tó náà pé káṣe ọ wà lọ́wọ́ yín náà tó wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ ò ní ebi ń bẹ́ẹ̀ la wà tá a ti rẹ́ni tó retire as a commissioner, tó retire lọ́wọ́lọ́wọ́ bá a ti ṣe wà yín nìsín. Bọ́ bá ní nǹkan ṣe àbí tó bá fẹ́ gbà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá, abeg ní òwì, kò ní command bíi tẹ́lẹ̀ mọ́. Mo wà níbẹ̀ yẹn, mo ń mírí níjọ́ náà, níjọ́ tí commissioner yẹn lọ. Mo ní mo sọ pẹ̀lú mi káyọ̀, mo ní ẹ̀rí ayé nù o. In the next 3 hours, gbogbo àwọn tí ń tẹ̀lé ọkùnrin ò ní sí bẹ́ẹ̀ mọ́ o, yóò kún pẹ̀lú wa rẹ̀. And since then, kò ní sí agbára kan mọ́. Láì tí ì kú, agbára ti lọ fáwọn tó dókè nu. Ẹ̀yin ò tí ì dókè tẹ́ǹtì ń ṣe agbára lò. Kí ló bí kẹ́ máa deep into my privacy, tẹ́ fi ń wọnú platform wa, tẹ́ fi pé kẹ́nìkan mọ fún yín lọ́rọ̀ tá a bá sọ? Kí ló bí débẹ̀? Ṣé kò sí platform mi l'Ógbómọ̀ṣọ́ mọ́? Ṣé kò sí platform mi l'Ógbómọ̀ṣọ́ mọ́ tí?
Tí wọ́n sọ̀rọ̀ bígbà tí iná, bígbà tó òkè ọ̀yà. I respected you people at the beginning. Lọ́ba ní kẹ́ mọ́jà sọ̀rọ̀ ọmọ, ẹ jẹ́ ká lọ ṣe sùúrù, àgbàlagbà ní kò sí problem, jẹ́ ká mọ́ lọlé, kò sí òun. Ẹ wá lẹ fẹ́ kéwìn pẹ̀lú Yunusa jọjú kò ká kò lè work, kí n lọ rí kírun mọ́sálásí, mo ní kò lè work, kí n lọ ṣe fídíò, mo ṣe fídíò to your own taste. Affidavit àníkà ṣe alọ́rí ṣe affidavit yẹn àti lọ́rí fi ẹnìkan lọ́rí forúkọ Yunusa sínú affidavit àfisí for your own taste. Ẹ violate agreement now. Ẹ wá dé wá seize fóònù, ẹ wá ń dà mí láàmú kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa lọ, kí n máa bọ̀, kí n máa lọ, kí n máa bọ̀, wípé tó bá ti sú mi. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wà nínú platform wa, ẹ rí pé mo ń send àwọn videos kan sí ilé ọjọ́ mẹ́ta kẹ́ ń wò. Umar Mukhtar, he is my role model. Mo ka story Umar Mukhtar, mo wo fíìmù yẹn tirelessly, mo dẹ̀ wo religiously, mo dẹ̀ mean what it takes láti pé kéèyàn ó defend ìlú bàbá rẹ̀. Ẹ̀yin tẹ́ ń ṣe fún wa nílùú yẹn, yìí sọmọ Ògbómọ̀ṣọ́, wọ́n wá ń lò yẹn, wọ́n á ń lo agbára lé wa lórí. Àṣepélé tí yín wà ń bẹ̀ ní àbáwọn ẹbí yín wà ń bẹ̀, ṣe lè ṣe tẹ́ ń ṣe fún mi? Kẹbí yín kó wà ń bẹ̀, wọ́n ṣe tì yín síbẹ̀ pé ọmọ náà là rán sí náà kọ́ náà ṣe báyìí náà, ẹ̀bùn náà ṣe wí, wọ́n ṣe ń ránrú ẹ̀yìn sí wa. Wọn ò ṣe lu ọlọ́pàá lu Ògbómọ̀ṣọ́, tá a fẹ́ lọ ká wọn mọ́lé ni àbí tá a fẹ́ lù wọ́n ni? Bó tí wọ́n ti mọ̀ pé wọ́n ti fi ìtàn burúkú sílẹ̀. Wọ́n ti mọ̀ pé wọ́n ti fi ìtàn rádaràda sílẹ̀ tí kò ní ṣe fetí gbọ́. You fún mi wàhálà, náwó mi, ná time mi, exhaust gbogbo ọpọlọ mi. I met something there tó bí pé ẹ̀yin gan fúnra ẹ búra rẹ̀ búra rẹ̀, torí I'm waiting for ẹ pé báyà à ń lọ kóòtù ní gbogbo bẹ́ẹ̀ ni bá ti expose gbogbo ẹ̀ fẹ́ expose bẹ́ẹ̀, but let everybody knows àwọn kan tí ń ṣẹlẹ̀ is something defendable. Ní nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú is defendable. Kí ló sọ? Tí mo sọ ní nǹkan tó yẹ kí n sọ báyìí, nǹkan tó yẹ kí n sọ báyìí ni. À ń gbé ọ̀rọ̀ sí Àbújá ni o, à ń ṣe kíní ni. I was just confused. Àbújá pípa Àbújá ló bà mí lẹ́rù. Kí ló le tó báyìí irú? Torí I don't know nǹkan tán plan kalẹ̀, gravity kí ló wà nílẹ̀ fún mi pé èèyàn ń lọ sí Àbújá ni. I was shocked láàrin òru gbàtílẹ̀ mọ́ tán, wọ́n tó sọ bẹ́ẹ̀ lójú àwọn èèyàn mi. Mo tún wá ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀ wọ́n pé ẹ dákun, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí níbí, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí níbí. Not until ìgbà tí mo bẹ́ nìkan pàdé ní cell tó fún mi ní phone number rẹ̀, tó sọ àwọn ẹni tó ń mọ̀ l'Àbújá. Àwa jọ jáde, àwa wà níta níbi tó ń gbé ti ń retí àwọn èèyàn rẹ̀. Ìwọ̀n ń pe onítọ̀hún lójú mi, wọ́n á ń gbé kinní fóònù yẹn fáwọn nǹkan níbẹ̀ yẹn. Má alẹ́jì nínú náà wọ́n sọ Haúsá sí mi tán bá ń gbé mi lọ sí Àbújá, kí n gbé mo ti fara mọ́, kí n jẹ́ ká mọ́ lọ sí Àbújá. Haúsá láfi yanjú ní tá a bá fẹ́ yanjú tá a bá dọ̀hún tó bá gbé lè ní. But in tó ń rí pẹ̀lú case yìí ni pé case yóò jágbára Ògbómọ̀ṣọ́ lọ, tó fi wá di pé wọ́n fi wá ń gbé wá sí Ìbàdàn. Ọlọ́run bá yanjú rẹ̀. I pray you are going to sleep here today. Ibi tí case yóò gbé ti bàjẹ́ nìyẹn if they fail to take you to court this morning. Níta arákùnrin yẹn wí nìyẹn. Wàláì, ó tún build me more pẹ̀lú the little things that I know lórí rẹ̀. I am not ready to do anything or say anything. I am a content creator. Kí ni nǹkan tí wọ́n fẹ́ ṣe? Let me enlighten people about the one or two things nínú ìwé tí mo wà kàn mo ṣe ní. Ẹ wá tó àwọn ẹ̀yin sọ fẹ́mi pé kémi wọn sọ̀rọ̀, àwọn tẹ́yìn torí wọ́n ṣiṣẹ́, àwọn ọmọ wọn wá ń bọ́ sórí kíní, wọ́n wá ọ̀rọ̀ tí ó kàn wọ́n, wọ́n wá ń bú mi, wọ́n wá yẹ̀yẹ́ mi, wọ́n ń bully mi. Ìgbà tí mo sọ lójú yín jò ní kí ni nǹkan tẹ́ wí ẹni, because I have never reported anybody. Ṣé máa mọ gbogbo nǹkan lè yàn mọ report yẹn káàkiri sí when you know what to do? Ṣé tí wọ́n bá tẹ report sí ṣé ọ̀dọ̀ yín báyìí mo lè report sí? Ẹ̀yin èèyàn, mo ń bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, ẹ bá mi wo date ọjọ́ òní tí àwẹ̀ di 15. Fóònù mi ò tí ì dọ́wọ́ mi o, torí if anything should happen, After that, kọ́mọ̀ wa lórí attach ẹ̀ morúkọ Zubairu Muhammed Taofeek. And I'm not afraid of death. Wàláì, mi ò bẹ̀rù kú o. Súnmọ́ billahi lazi la ilaha illa, mi ò bẹ̀rù kú. Wàláì, súnmọ́ billahi lazi la ilaha illa huwa, mi ò bẹ̀rù kú. But I'm just telling you people that my life is not safe. Gbogbo àtọ́ bá dé, àwa lọ́wọ́ Ọlọ́run, torí mi ò mọ tán fi fóònù mi ṣe, mi ò dẹ̀ mọ tán fẹ́ fún ní information nípa fóònù yẹn, torí ibi tán gbé ti gbé mi, wọ́n mọ track fóònù. So kí ni wọ́n wò ń bẹ̀? Kí ni wọ́n ṣe ń bẹ̀? Kí wọ́n fi lò? I don't know. I'm not accusing anybody because the phone is not with me, and it is not the Nigerian Police Force tó gba fóònù mi wípé bóyá wọ́n take entry lé lórí, pé wọ́n take entry ibi tán gbà sí ni, àbí tán bá fẹ́ fake ẹ̀ lókù. Wọ́n gba fóònù báyìí, dà sínú báàgì mi, zip it up, zoom off, that's all. Ìjọ tí mo ti rí fóònù méjèèjì nìkan yìí nìyẹn. Mo dẹ̀ sọ fáwọn èèyàn nígbà náà pé kán bá mi pè á, dẹ̀ pè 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 pè, àwọn fóònù yẹn wà on. A screenshot call yẹn pé dédé time tí wọ́n ń pè, tó ń ring, tó ń wọlé. Mi ò lẹ́jọ́ ṣe pẹ̀lú anybody o. Mo bá fi fóònù mi ránṣẹ́ fún anybody, màá gbà, but I'm not going to the police station. Gbogbo àwọn èèyàn mi, tẹ́ bá gbọ́ pé mo bá lọ sí police station, wọ́n force mi lọ ní o. Wọ́n lè tún wá fi handcuff sí mi lọ́wọ́, kan fi sí mi lẹ́sẹ̀ o, torí pé this time around, mo ti ń jẹ́ ká yọ mọ̀ mi ò lẹ́jọ́ kankan lọ́rùn mi pẹ̀lú anybody dípò pé mo lọ sí police station. But àwọn fóònù tèmi o, ó ní case pẹ̀lú wọn, torí wọ́n sọ pé exhibit ni. Ìjọ tó ń wà rán àwọn fóònù mi lọ sí court tí màá gba lọ́ọ̀yà fáwọn fóònù mi ni mi ò tí mọ̀. Fóònù mi ò tí ì dọ́wọ́ mi o. Wọ́n ṣiṣẹ́ owó lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká wà very careful pẹ̀lú nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. It's beyond what me and you are seeing. Wọ́n ti employ services who is who káàkiri lórí ìrìn àjò. Àwọn táwọn hijack lórí ọ̀rọ̀ òṣèlú ti hijack lórí ọ̀rọ̀ òṣèlú, gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ pé mò ń warn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé irú nǹkan tó lọ rí ṣẹlẹ̀ ní Maiduguri tó fi di Boko Haram tó fi ń tàn káàkiri, ká lọ rí sọ́ra kọ́mọ̀ lọ rí ṣẹlẹ̀, torí Boko Haram, wọ́n pa èèyàn wọn kan ní wọ́n lọ police station, lọ complain náà, lé wọn jáde náà, bẹ̀rẹ̀ sí máa lé àwọn ọlọ́pàá ní police post o. Káwọn tó fẹ́ wá hijack sí wá hijack tán fi wá fún wọn ní very high sophisticated machines. If you think Yunusa àná ìjẹta in Yunusa 18 the same ten wò, we are joking. Yunusa àná àti ìjẹta ó ti yàtọ̀ sí ti sìn o. He has more than one godfathers lórí nǹkan tó wà nílẹ̀. He has more than one godfathers, both nínú òṣèlú àti nínú àwọn aláàfáà ìlú tó ń kó kálẹ̀ káàkiri. Kálukú ló sì ní aim ẹ̀ tí wọ́n ń lò ó fún. Yes, kálukú wọn ló ní tí wọ́n ń lò ó fún. Àwọn olóṣèlú ń sáré àti lò fóṣèlú, àwọn tó sì ń lo agbára nílùú ló sì ń lo agbára lórí ìlú, àwọn tó sì fẹ́ lò láti fi penetrate wọ ilẹ̀ Yorùbá náà sì ń try láti pé kan fi ṣe. Tactically ní kálukú gbé tí wọ́n kalẹ̀ ní wọ́n ti fẹ́ rìn, but òun gangan ni wọ́n ń lò lọ́wọ́. And the only thing that can help us and help Ògbómọ̀ṣọ́ land and help Yorùbá land ní kí Yunusa kúrò lórí ibẹ̀ yẹn, despite the fact pé tó bá tún kúrò, àtúnníṣẹ́ wájú wa o láti protect àlàáfíà lu àtẹni anybody yóò tọ́ Ọlọ́run bá ní kọjá ìmọ̀ọ́mù fún wa nílùú Ògbómọ̀ṣọ́. But for him, Yunusa is gone. Pẹ̀lú àwọn gbogbo plans tó wà nílẹ̀ yìí, pẹ̀lú àwọn tí ń kó kiri, wàhálà is gone. Àwọn tó ń lò against ìlú wa is gone, torí ẹ ò lè wá burú fún ìlú tó gbé ti jẹ, tó gbé ti mú mi wọn. Wàláhì, àfi tí Yunusa, mo fi déédéé ọwọ́ ọ̀rọ̀ lẹ́yìn déédéé wọlé wọlé oòrùn tó fẹ́ wọlé báyìí tá a fẹ́ ṣínú, mo fi búra fún yín pé Yunusa ìsọmọ Ògbómọ̀ṣọ́. Mo fi búra fún yín pé Yunusa ìsọmọ, mo fi búra fún yín pé Yunusa ìsọmọ Ògbómọ̀ṣọ́. Gbogbo ẹni yòówù tó bá sì takú wípé ọmọ Ògbómọ̀ṣọ́ ni, tó sì jẹ́ pé Yunusa ìsọmọ Ògbómọ̀ṣọ́, gbogbo tó bá ti da nínú ọ̀rọ̀ wọn pátápátá, Ọlọ́run fọwọ́ bàjẹ́ sí i.
Bó bá jẹ́ pé ọlá ni, Ọlọ́run jẹ́ kọ́lá wọlé. Tó bá jẹ́ pé owó ni, Ọlọ́run jẹ́ kówó náà tán. Tó bá jẹ́ pé àlàáfíà ni, Ọlọ́run gba àlàáfíà. Tó bá pé iyì ni, Ọlọ́run gba iyì lára wọn. Tó bá jẹ́ pé ìmọ̀ ni, Ọlọ́run gba ìmọ̀ yẹn kúrò lára wọn. Tó bá jẹ́ pé lórí irọ́ náà bá wà, kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà tí mo bá parọ́. Kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà tí mo bá parọ́. Kó rí bẹ́ẹ̀ fẹ́mi náà tí mo bá parọ́. Ẹ̀yin nu Ọlọ́run, fóònù mi sì wà látìmọ́lé o. Ọlọ́run kò ní gbẹ̀mí wọn síbẹ̀. Wassalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.